Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìnkò dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbìyìn àti sójú ìwòran yín láti kànnì yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ẹni tó jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, tìǹ ètò ẹ̀kọ́ òun náà ni yóò jẹ́ irinṣẹ́ gbòógì láti lè fi gbójú agan pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Ìkan nínú àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC ti rawọ́ ẹ̀bẹ̀ sí Bọ́lá Ahmed Tinubu láti dá sí ọ̀rọ̀ àwọn oògùn eléyìí tí wọ́n gègèrè lórílẹ̀‐èdè yìí. Ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú alátakò PDP ti sọ̀rọ̀ àlébù sí gómìnà ìpínlẹ̀ Ògùn wípé kò ní àṣẹ àti àǹfààní láti máa jó jẹun lórí ìjáwé olúborí rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú adigunjalè, ìjínigbé eléyìí tó ń fi bẹ́ẹ̀ wọ́pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka àwọn ilẹ̀ Yorùbá, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re kan ti sọ̀rọ̀ lórí rẹ̀. Àwọn méjì kan ti jẹ́ Ọlọ́run nípè níbi tí àwọn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kan tí wọ́n farapa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Ògùn. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu, òun náà ló ti sọ wípé kíka ìwé àti ètò ẹ̀kọ́ eléyìí tó péye dáradára òun náà ni yóò jẹ́ àwọn kan gbòógì láti lè fi gbójú agan àtijà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, pẹ̀lú ìwà ìbàyéjẹ́, ìwà ọ̀daràn gbogbo láàrin àwọn ènìyàn ní gbogbo agbègbè gbogbo. Olúrẹ̀mí Tinubu òun ló ń sọ̀rọ̀ yìí ní ọjọ́ Àìkú Sunday nílùú Àbújá ní ilé ìjọba, níbi tó ti ń gba àwọn méjì pẹ̀lú àwọn márùn kan ilé tí wọ́n dóòlà ẹ̀mí wọn lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ fásitì Dutsinma. Nígbà tí Olúrẹ̀mí Tinubu tó ń bá wọn sọ̀rọ̀ pẹ̀lú àwọn ìrírí eléyìí tí wọ́n rí pẹ̀lú àwọn ajínigbé náà, òun náà ni ó ń bá wọn sọ̀rọ̀ wípé kí wọ́n fọkàn balẹ̀, tó sì ń kí wọn láyà wípé àsìkò yìí yóò lọ, àsìkò míì yóò sì wá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ní ìtẹ̀síwájú sí i. Bákan náà, Olúrẹ̀mí Tinubu ń gbóṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ń fọwọ́wẹ́wọ́ tí wọ́n sì ń rí wípé wọ́n ń ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ níbi oṣù mélòó kan sẹ́yìn láti lè jẹ́ kí ètò ààbò kó fìdí múlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àtẹ̀jáde yìí náà ló jáde láti ọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Bùsọ́lá Kúkọ̀yé, ibi tí ó ti ń pawọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn ọmọ ilé tí àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n gbà lọ́wọ́ wọn agbésùmọ̀mí ọ̀hún. Bí àwọn oògùn lílò bó ṣe ń wọ́n sí gegere lórílẹ̀-èdè wa Nàìjíríà, olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Ọ̀ṣun, olóyè Ọlátúnbọ̀sún Oyintilóyè, òun náà ni ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti gbé ìgbésẹ̀ lóní kọ́mọkébé lórí bí àwọn oògùn bó ṣe ń wọ́n gegere sí i lórílẹ̀-èdè Nàìjíríà. Oyintilóyè jẹ́ kí èyí kó di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú Sunday nílùú Òṣogbo. Níbẹ̀ ló ti ń sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń finá wojú àwọn nǹkan eléyìí tó pọ̀ lórílẹ̀-èdè yìí, síbẹ̀ tó jẹ́ pé nínú làásìgbò àti wàhálà eléyìí tí wọ́n fojú winá rẹ̀, òun náà ni àwọn oògùn ló tún gbówó lọ sókè lóní gegere. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé lára àwọn iléeṣẹ́ tó jẹ́ gbòógì tó ń ṣe oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún iléeṣẹ́ GSK, òun náà ni wọ́n ti yọwọ́ ara wọn kúrò nínú iṣẹ́ láti máa ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí látàrí bí owó dọ́là bó ṣe ń yí owó náírà mọ́lẹ̀. Oyintilóyè ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé púpọ̀ nínú àwọn oògùn eléyìí tí wọ́n ń lò, òun náà ni ó ti gbówó lórí gegere sí i. Àwọn oògùn bíi oògùn amlodipine, augmentin àti paracetamol, òun náà ni ó gbówó lórí gegere sí i.
Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ láti inú àjọ tó ń rí sí àkọọ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún NBS, òun náà ló fi hàn wípé kíkó oògùn wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà ni ó ti gbé wọn sókè pẹ̀lú ìdá 78, èyí tó bọ́ sí bílíọ̀nù 188 láàrin oṣù keje ọdún 2023 sí oṣù kẹsàn-án ọdún 2023. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn, Akínlóye Bánkọ́lé, òun náà ni ó ti ṣàpèjúwe ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kò fi bẹ́ẹ̀ ní làákàyè nínú. Bánkọ́lé ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde láti fèsì sí ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sọ wípé ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Ládi Adébútú, òun náà ni kò wọlé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, ṣùgbọ́n wọ́n ń wá ọ̀nà láti fi dá làásìgbò sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn Punch sọ̀rọ̀, ẹni tó jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP ní òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn gómìnà Dàpọ̀ Abíọ́dún, wípé bó ṣe wù àwọn pé kò ní àǹfààní tàbí ẹ̀tọ́ láti jẹun tàbí láti mọ́jú ṣàjọyọ̀ lórí jíjáwé olúborí rẹ̀, nítorí jíjáwé olúborí rẹ̀ ó dàbí bígbà tí èèyàn bá gba kọ̀rọ̀ jára sí gbangba ni. Òun náà ni àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn wípé àwọn làwọn jáwé olúborí, tí wọ́n sì ní ẹgbẹ́ òṣèlú PDP fẹ́ mọ̀ọ́mọ̀ da àlàáfíà ìpínlẹ̀ Ògùn láàmú ni. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kò ní jẹ́ ìgbà àkọ́kọ́ tàbí ìgbà tí àwọn ènìyàn máa kọ́kọ́ máa gbọ́ wípé àwọn adigunjalè tàbí àwọn ajínigbé kan wọ́n ti ń da orílẹ̀‐èdè Nàìjíríà láàmú. Èyí ló wá wọ́pọ̀ ní àwọn agbègbè kọ̀ọ̀kan tó jẹ́ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ ilẹ̀ ọmọ Yorùbá bí wọ́n ṣe fi ìkọminú wọn hàn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, bó tilẹ̀ jẹ́ wípé àwọn agbésùmọ̀mí, ajínigbé, alọ́nilọ́wọ́gbà, àwọn Fúlàní wọ́n ti ń pọ̀ sí i ní ilẹ̀ Yorùbá. Òun náà ló fi mú wọn ké gbàǹjarè sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ ètò ààbò ní àwọn ilẹ̀ Yorùbá kó tó di wípé ó kọ sísọ. Ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni àwọn ìṣẹ̀lẹ̀ láabi kan ṣẹlẹ̀ níbi tí àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ ní agbègbè ìpínlẹ̀ Èkìtì, ìyún Ìkìrẹ́ Èkìtì, níbi tí àwọn adigunjalè tí wọ́n fi wọ ilé ìfowópamọ́ méjì kan ní ọ̀sán gan, tí wọ́n sì sọ wípé nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ti Àmọ̀tẹ́kùn wọ́n pa mẹ́ta nínú wọn, tí wọ́n sì fi tí àwọn kọ̀ọ̀kan tí wọ́n sì farapa yánnayànna tí wọ́n jẹ́ ará agbègbè náà. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Táíwò Oyèkànmí, òun náà ni ìṣẹ̀lẹ̀ òun náà kan tún ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ adarí àgbà fún ètò ìṣúná ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni wọ́n pa ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2023. Bákan náà ni wọ́n sọ wípé wọ́n jẹ́ ẹnìkan tí orúkọ rẹ̀, ọmọ kan tí orúkọ rẹ̀ jẹ́ Miracle Adérètí Kọláwọlé ní oṣù kọkànlá tí a wà tí oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, tó jẹ́ ẹni ọdún 13 ní òpópónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn ní agbègbè Fìdíwọ́. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ń kọminú lórí rẹ̀ bí àwọn ìṣẹ̀lẹ̀ yìí bí ó ṣe ń ṣẹlẹ̀ ní lemọ́lemọ́ ní àwọn agbègbè tó jẹ́ ti agbègbè ilẹ̀ Yorùbá. Níbẹ̀ ni wọ́n ti pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn gómìnà gómìnà láti fọwọ́sowọ́pọ̀ láti lè gbógun ti àwọn tó ń da àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú. Bí k'Elédùmarè ó máa ṣàánú wa ní ká má rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà, ká má sì wà nílé ní ọjọ́ tí ebi ń pa ilé. Àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè, tí àwọn mẹ́jọ míì tí wọ́n sì farapa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ ní òpópónà márosẹ̀ Ìdíròkò sí Ọ̀tà. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Federal Road Safety Corps, òun náà ni wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 8 àṣálẹ́ ní ọjọ́ Àìkú Sunday àná, ibi tí àwọn èrò bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n wà nínú ìjàmbá ọkọ̀ náà. Àwọn márùn-ún jẹ́ ọkùnrin, àwọn mẹ́rin wọ́n jẹ́ obìnrin, tí ẹnìkan ní wọ́n sì jẹ́ ọmọdé obìnrin. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀, òun náà ni wọ́n sọ pé ó pa èèyàn méjì nínú àwọn ọkùnrin náà, tí àwọn mẹ́jọ tó kù tí wọ́n sì farapa yánnayànna, tí wọ́n sì ti wà ní ilé ìwòsàn. Ẹni tó jẹ́ abẹnugan fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn arábìnrin Florence, òun náà ló sọ wípé ìjàmbá ọkọ̀ òun náà ló wáyé láàrin ọkọ̀ Toyota Carina kan àti ọkọ̀ àjàgbá epo Mandisu kan eléyìí tí wọ́n kọlù ara wọn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí náà ló wáyé níbi tí ọkọ̀ Toyota yìí tó ti ń gbìyànjú àti ya ọkọ̀ àjàgbé yìí sílẹ̀ kó tó di wípé wọ́n kọlù ara wọn. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká máa rí wípé à ń ṣe jẹ́jẹ̀jẹ́ bí òpin ọdún ṣe wáyé. Wọn ní sọ wá lẹ́nu, àwa náà wọn ní fi sọ ìparí ọdún lẹ́nu. Yóò ṣe é ṣe o. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán ní láti kàn ní BGI TV. Ẹ má gbàgbé fún àwọn òròyìn síwájú sí tàbí ètò wa lọ́lọ́kan òjọ̀kan láti máa kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Bàbá Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ láwà lójú òpó Facebook wa, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀ _22. Tẹ̀bánú nǹkan tàbí kejì tẹ̀ níṣe tàbí fún ìpolówó ọjà, ẹ ní àǹfààní láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe kí a tó máa lọ, ẹ jẹ́ àgbà àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó jẹ́ ààrẹ, tó jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn arábìnrin Olúrẹ̀mí Tinubu ti sọ wípé ètò ẹ̀kọ́ òun náà ni yóò jẹ́ ohun kan gbòógì láti lè fi gbógun ti àwọn agbésùmọ̀mí. Ìkan nínú àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC ti pe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Tinubu láti tètè gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ lóní kọ́mọ́kébé lórí bí àwọn oògùn bí wọ́n ṣe wọ́n lórílẹ̀-èdè yìí. Ìkan nínú ẹgbẹ́ alátakò ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn ti nàka lébù sí ẹgbẹ́ òṣèlú APC àti gómìnà ìpínlẹ̀ Ògùn wípé gómìnà ìpínlẹ̀ Ògùn kò ní àṣẹ àti àǹfààní láti máa ṣe àjọyọ̀ tàbí jẹun lórí ìjáwé olúborí rẹ̀. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ lórí bí àwọn ìṣẹ̀lẹ̀ adigunjalè, ìjínigbé bó ṣe ń ṣẹlẹ̀ sí lemọ́lemọ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn méjì kan ti jọ́lọ́run nípè tí àwọn mẹ́jọ míì sì farapa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ọdún ayọ̀ la ó ṣe, ó dàbọ̀.
Audio Jungle. Audio Jungle.